Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Republican fẹ́ pa mí ni o. Ọmọ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Hunter Biden ti fi ẹ̀sùn kan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Republican pé wọ́n fẹ́ pa òun nítorí wọ́n ń wá ọ̀nà láti gba ipò ààrẹ lọ́wọ́ bàbá òun. Ó ní èrò wọn ni pé ikú òun máa lágbára fún bàbá òun Joe Biden láti gbà mọ́ra. Hunter Biden sọ èyí nígbà tó ń bá oníròyìn kan Mọ́bí sọ̀rọ̀ lórí ètò kan èyí tí wọ́n gbé sórí afẹ́fẹ́ lọ́jọ́ Ẹtì. Ṣáájú ni Hunter Biden ti ń kojú ìgbẹ́jọ́ oní ẹ̀sùn mẹ́sàn-án lórí pé ó kọ̀ láti san owó orí. Ìwé ìpẹ̀jọ́ oní abala 66 náà fẹ̀sùn kan Hunter pé ó kọ̀ láti san owó orí tí iye rẹ̀ jẹ́ $1.4 million láàárín ọdún 2016 sí ọdún 2019, àmọ́ tó ń gbé ìgbé ayé fàmílétè-ntutọ́. Gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Hunter lọ́rùn ló wáyé lásìkò tí bàbá rẹ̀ jẹ́ igbákejì ààrẹ lábẹ́ àkóso Barack Obama. Gbogbo àwọn ẹ̀sùn tí Hunter ń kojú yìí kò kan bàbá rẹ̀ tó jẹ́ ààrẹ Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, tí wọn kò sì dárúkọ rẹ̀ nínú ìwé ìpẹ̀jọ́ náà. Tí Hunter bá jẹ̀bi àwọn ẹ̀sùn tó ń kojú náà, ó ṣeéṣe kó fi ẹ̀wọ̀n ọdún 17 gbára. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.